Káàbọ̀ sí inú oṣù titun. Mo kí gbogbo ẹ̀yin olùgbọ́ ọ̀rọ̀ Ọlọ́run àti àdúrà yìí pé happy new month. Oṣù yìí, lórúkọ Jésù, ayọ̀ la fi jọ parí rẹ̀. Mo kà á fún wa nínú ìwé Àìsáyà orí 41 ẹsẹ̀ 10, Isaiah 41 verse 10. Ó ní, "Ìwọ má bẹ̀rù, nítorí mo wà pẹ̀lú rẹ. Má fòyà, nítorí èmi ni Ọlọ́run rẹ. Èmi ò fún ọ ní okun, nítòótọ́ èmi ó ràn ọ́ lọ́wọ́, nítòótọ́ èmi ó fi ọwọ́ ọ̀tún òdodo mi gbé ọ sókè." Èyí ni ìlérí Ọlọ́run. Ọlọ́run sọ wípé òun ó fún ọ ní okun àti agbára. Ó ní, "Má fòyà, èmi ó ràn ọ́ lọ́wọ́." Níbo ni ayé rẹ ti nílò ìrànlọ́wọ́ lóṣù yìí? Lórúkọ Jésù, ó bá ìrànlọ́wọ́ pàdé ńbẹ̀. Níbi tí ayé rẹ ti nílò àánú lóṣù yìí, ó bá àánú pàdé ńbẹ̀. Gbogbo ipá àti agbára tí ayé lè gbé dìde láti bọ́ jagun lóṣù yìí, ogun ọ̀run ó tẹrí rẹ̀ ba. Ayọ̀ rẹ lóṣù yìí kò ní di ìbànújẹ́. Ẹ gbọ́, lábẹ́ àkóso bó ti wù kó rí, bó ti wù kí ilé ìwòsàn ó dára kó rẹwà tó, ò ní sọbẹ̀ dílé. Àtìmọ́lé ayé ò ní wọbẹ̀. Ọfà orílẹ̀-èdè kò ní bà yín. Gbogbo ẹ̀yin ọkàn tí ẹ rí àmì ṣe ní inú oṣù yìí, lórúkọ Jésù Kristi, nítorí tí ìdílé yín ò ní sọkún, nítorí tọmọ ò ní sọkún, nítorí táyà mo lò ní sọkún, nítorí tọkọ mo lò ní sọkún, nítorí tafẹ́nifẹ́re ẹ̀gbọ́n àti àbúrò mo lò ní sọkún. Oníṣẹ́ pósí nítorí èmi àti ẹ̀yin kò ní ríṣẹ́ rẹ̀ sí. Agbára Ọlọ́run alààyè yóò sì jìbò wá. Mo sọ lẹ́ẹ̀kan sí, gbogbo irinṣẹ́ tí wọ́n fi sìnkú gbogbo àwọn ènìyàn lórílẹ̀‐èdè yìí, mo gbàdúrà òun nítorí wa kójọ o. Ẹnikẹ́ni tó bá mú ohun ìbànújẹ́, tó fẹ́ mú ohun ìbànújẹ́ sínú ayé wa, ọ̀run á dá padà tí. Mo gbàdúrà wípé gbogbo ìdágìrì ogun lórílẹ̀‐èdè yìí, ọ̀run ó dá dúró. Ìṣẹ̀dá ẹ̀yin ènìyàn yìí kò ní gba àbọ̀dè nínú oṣù yìí. Ayọ̀ lẹ fi bẹ̀rẹ̀, ayọ̀ lẹ fi parí rẹ̀. Ipò gíga tí ọkàn rẹ fẹ́ dé tó wù ọ́ láti dé, ọ̀run máa mú ọ débẹ̀. Àyè gíga tó ti wà yẹn, ayé ò ní já ọ bọ́ ńbẹ̀. Lórílẹ̀‐èdè tó wà yẹn, lórúkọ Jésù Kristi, ayé ò ní lé ọ wálé lójijì. Agbára Ọlọ́run alààyè yóò ṣíji bò yín. Àìsàn búburú kan lórúkọ Jésù kò ní fi àgọ́ ara wa sí ibùgbé. Ẹ ti bẹ̀rẹ̀ oṣù yìí pẹ̀lú ayọ̀, ayọ̀ lẹ́ fi parí rẹ̀. Nígbà tó sì bá parí, a ó jọ yin Ọlọ́run lógo. Agbára Ọlọ́run alààyè yóò tan ìmọ́lẹ̀ fún wa, nítorí Ọlọ́run wà láàyè síbẹ̀. Agbára rẹ̀, kò sí agbára tí a lè fi wé. Agbára Ọlọ́run lọ́sàn-án àti lóru yóò sì di ààbòbò wa. Bó sì bá parí lẹ́ẹ̀kan sí, a ó jọ yin Ọlọ́run lógo. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù. Ayọ̀ ní o. Happy new month lẹ́ẹ̀kan sí. Àtúnjọ kíra wa lóṣù mìíràn tó ń bọ̀. God bless you all.